أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلاة وسلاما على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا رسول الله، وبعد. والسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Mo ṣe fídíò kan ní àìpẹ́ yìí, so bóyá bí kò tí tó less than 30 to 15 minutes. So mi ò mọ bí kíní ẹ ṣe delete, tó ọwọ́ mi náà ló ti delete o. So torí ẹ̀ mo fi wá try àti ṣèmí. Then àwọn yẹn complain pé bóyá bí tí mo wà atẹ́gùn, bẹ́ẹ̀ ni atẹ́gùn wà mẹ́tòótọ́, mi ò sí nílé, mo ń wà lójú ọ̀nà báyìí láti padà sílé ni. Ẹ rí mo ṣe dì gan, òtútù ni, òtútù ni. Now ìtí mo sọ lẹ́ẹ̀kan náà, mo kàn fẹ́ ṣe summary rẹ̀ again. So náà ni pé àwọn kankan bẹ lẹ́nu bíi ijọ́ mẹ́ta, 2 to 3 days nísìn. So a rí i pé àwọn nǹkan mìíràn tuntun fẹ́ máa bẹ̀rẹ̀ nínú lára àdàbí àti Markasiya. So èyí tó wá prompt jíjáde mi gangan, òun ni programu àfa Jackman tí mo rí láìpẹ́. So àárín gbòòrò nù lọrin ní ọ̀dà ìkó tẹ̀sí ń ṣe programu yẹn, wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa náà ni wọ́n wà ní ìjókòó. So ṣùgbọ́n ẹjẹ́ wọn ní Yorùbá ní ẹjọ́ ò ní mọ́mọ́ tẹni kí ẹ mọ́mọ́ dá, kò ní jẹ́ tẹni kí ẹ mọ́mọ́ dá. So òun náà ni pé èyí tí ń bẹ̀rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, so tí ó tún fẹ́ dàbí awuyewuye lẹ́nu bí ijọ́ mélòó yìí nísìnyí, pàápàá jùlọ lẹ́nu àná sí ni. Mo rọ gbogbo àwa àdàbíyà, mo ṣe wílẹ̀ kan náà nìyẹn, gbogbo àwa tí ń jẹ́ àdàbíyà, so láwa ọ̀dọ́ tí Ọlọ́run ṣe wá lọ́dọ̀ dáadáa fún àwọn bàbá àti gbogbo àwọn markasi yìí táwọn náà jẹ́ ọmọ ìyá wa nínú bíbí, nínú títọ́, nínú kíkọ́ náà, nínú ìlú lọ́ndà umbrella bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀, kọ́lọ́n jẹ́ àrí bàbá pẹ́. So mo rọ àwa náà káwa náà kára ká ṣe sùúrù. Yóò la fẹ́ jàjà mọ̀rìkàsí àdàbí àdà tó bá yẹ fẹ́ sìn Ọlọ́run ni àkíyàn mọ̀ já lọ. Mo tó bá jẹ́ ọ̀rọ̀ mọ̀rìkàsí àdàbí èmi ojú wo ojú mi yìí náà, ẹ já ṣe sùúrù níwọ̀nba, ẹ dákun torí tọ́lọ́run. Mo wí lẹ́ẹ̀kan bó ṣe rí náà nìyẹn. Eléyìí tí ń pẹ̀sẹ̀ pilẹ̀ bọ̀ yìí tí kálukú fẹ́ máa tún máa dá sí i. So àwọn ọmọ ìyá tèmi gan tájọ kéwù mi kan náà, mo sì máa tí ń sọ fún àdàbíyá náà tí ó bá sọ, ẹ̀yin lẹ fẹ́ pilẹ̀ rẹ̀, ẹ sì má dá wàhálà lẹ̀, ẹ dákun torí tọ́lọ́run, má dá wàhálà lẹ̀, má dá wàhálà lẹ̀ rárá bó ṣe wò lè mọ. So kí kálukú tí ń lọ ní ìlọ rẹ̀. So èmi ń bẹ tẹ́ pé èèyàn ò ní wo bẹ̀ bóyá ọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn ń sọ, táwọn nǹkan kí nǹkan àwọn kọ̀ọ̀kan nǹkan kọ̀ọ̀kan wọn á ń wọlé táwọn fẹ́ máa blame nítorí yìí, èèyàn tún lè má sọ̀rọ̀ sí yẹn púpọ̀. But eléyìí tó jẹ́ pé jẹ́jẹ́ làwọn èèyàn jókòó, ẹ̀yin lẹ́ ń lọ fìrù fọnná. So ẹ jẹ́ á ṣe sùúrù torí tọ́lọ́run, torí sànàbí sallallahu ta'ala wa sallam alayhi. So eléyìí ò ní apá abẹ yẹn. Mo sì rọ àwọn ọmọ ìyá wa nínú àdàbí yìí, bẹ́ẹ̀ náà ni mo rọ àwọn ọmọ ìyá wa nínú markasiya, àwọn markasi yìí náà, mo rọ àwa náà, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á ṣe sùúrù. Ọlọ́run ò ní jẹ́ Ìlọrin ó bàjẹ́, kò sì jẹ́ kádàbíyà ó bàjẹ́, kò ní jẹ́ markasiya náà ó bàjẹ́. Ọlá títóbi Ọlọ́run. Náà èyí tí yóò prompt láti jáde gẹ́gẹ́ òun lọ̀rọ̀ táfà Jackman ló sọ mi wá sí náà pé ó ń rúgbó bọ̀ o, ó ń ṣe gbá bọ̀ o, then pé èyí tó sì ti ṣẹlẹ̀ àwọn ti láwọn ò ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. So àmọ́ wọ́n ń gún àwọn kẹsẹ́ púpọ̀ kíní kan kan kan, àwọn sì ti tọrọ àforíjì. So kọ́lọ̀ nǹkan foríjì gbogbo àti àfáà Jackman náà. So báwọn àwọn kan ń sọ bí yòókù pé báwọn kan ò sẹ́ tọrọ, kò sẹ́ni tí ò tọrọ. Tó bá yẹ pé mi lẹ́ ń bá wí, mo sì mọ̀ pé mi náà ni ọ̀rọ̀ wọn mọ̀ lọ sọ́dọ̀ mi nígbà tí ìkàlùkù fi ń ṣe gbogbo tá à ń ṣe ń jọ́nà Ọlọ́run kó foríjì gbogbo wa. Èmi fúnra mi náà jáde, mo tọrọ apology. So mo sì láwọn mọ́sá yìí kọlù láhùn àwọn ṣúwàdáwù, so àwọn ẹlẹ́rìí háyà tí wọ́n ń bẹ láàyè báyìí. Inú àwọn tọ́jẹ́lẹ́rìí mi náà ni bàbá wa Wazir Markaz.
Hafizahullah wa ra'ah. Nínú wọn náà ni ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi Kanda, Mọ́mú Kanda. Ó sì jẹ́ pé òun ní báyìí báyìí, àmọ́ tòun ti bẹ́ẹ̀, ọmọ ìyá mi náà ni. Òun náà sì rí ṣàìpòrò eléyìí ní wọlé tí ń sọ yìí náà kìí ṣe ti ẹrù mo ṣe wí rárá, bó ṣe wọlé mọ́. Ṣùgbọ́n gbọ́dọ̀ láwọn máa ṣe gbélé yìí dà, àwọn náà ti ń dàgbà nu, táwọn ọmọ náà tún bá lọ́wọ́ tiwa náà lélẹ́yìí. So kádàkùn àti apá àtọ̀dọ̀ mi tèmi náà ń bẹ lára yín àti apá kejì náà, yá ṣe sùúrù torí tọ́lọ́ àti ànábì sallallahu alaihi wasallam. Ẹjá wa bá ṣe rẹ́pọ̀ ní ká fi gbogbo èyí tó ti lọ́lẹ̀. Then àwọn àfa wa, àwọn ọmọ bàbá wa Alájí Àgbà, wọ́n sọ̀rọ̀ kan níjó ní èyí wọn àfa wa, Ọlọ́run kó járe wọn pẹ́, KSK tọmọ kan lọ kọ kíkan nípa àwọn khalifa wa sórí péjì rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mọ̀rìkàsí yìí náà, so ẹ̀yin náà bá wọn wí, wọ́n lọ kírètì péjì àbábù alimarkaz lọ́sùn, ààrẹ nìkan kọ́sọ̀ kankan lórí ẹ̀. Wọ́n mọ̀ gbé fọ́tò àlífà wa, wọ́n mọ̀ bú wọn síbẹ̀, kíní kan àwòdì, kíní kan ọ̀kín àbí kíní kan, mi rántí, èmi sábà gbọ́ àwọn kíní yẹn, ìkan àwòdì kan kíní kan, wọ́n sábà máa ń kọ oríṣiríṣi àwọn pages yẹn tí wọ́n gbójú jáde. Ṣé káwa náà create àwọn page míì? So ká create page míì kó jẹ́ pé ọ̀tọ̀ lẹ́ni tí ó máa dún bẹ́ẹ̀, ọ̀tọ̀ lẹ́ni táwọn èèyàn ní mojú rẹ̀ à nídìí ẹ̀. Ṣé kèfèrí là ń bájà ni? Ẹ jẹ́ ṣe sùúrù torí tọ́lọ́run. Ẹ̀yin ọmọ ya màkàsí yìí, ẹ bá wọn wí dáadáa, ẹ dákun kí wọ́n stop gbogbo eléyìí òní. À ń rọ àwọn ọmọ ya wa dàbí yìí náà, ẹ dákun, ẹ já ní sùúrù lórí ẹ. Ẹ já ṣe bí ọdún méjì mẹ́ta kó mọ̀ọ́sẹ̀ sí nǹkan kan káyọ̀ ṣe dùn. So ìyẹn bẹ́ẹ̀. Then ọmọ kan bẹ ní ẹnujọ́ mẹ́ta yìí, Sodiq Risala. Mo ti ń wo àwọn fídíò rẹ̀ tó ń ṣe lemọ́ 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 lemọ́, mo ń ignore rẹ̀. So but mo fẹ́ kí àwọn bàbá wa nínú markasi yìí, àbáwọn ọ̀dọ́ nínú àwọn àfa wa ní markasi yìí, kí wọ́n jẹ́ àmọ́ mọ́kífù ọmọ yìí, ṣé markasi ni? Torí under markaz òun ló gbé sórí tí ń fi ń takolé Alájà Àgbà, tí ń fi ṣe ń bú bàbá Alájà Àgbà. Àwọn ò sì fẹ́ kó débẹ̀ mọ́ bó ṣe wọlé mọ́. Àwọn ọmọ ìyá mi múná pilẹ̀ eléyìí, ìtawà jákèmọ́ lè fẹ́ sọ̀rọ̀ lé lórí èyí tó dùn mọ́ mọ́ bẹ́ẹ̀ kọ́ mọ́ bínú. Àtàwọn markasi yìí kù náà yòókù náà, ẹ má bínú lórí ẹ̀. So ẹ má bínú torí tọ́lọ́hún, torí tànàbí sọ̀rọ̀ sàn, torí ìfẹ́ Sheikh Adama tẹ̀ nínà. Ọlọ́run bá sàlékún kẹ́ wọn, ó sàlékún gbogbo àwọn àfáà, ìkẹ́ àwọn àfáà alápapọ̀. Ọmọ Risala yìí, so ó ń ta sí àwọn bàbá, ó ń pè wọ́n ní, ó ń pè wá ní àbòsíyà, ká gbé khalifa wa jáde. Ẹ pé ọmọ yẹn gọ̀gan kó mọ sọ fún khalifa tiwa pé ká gbé khalifa wa jáde, but ó ń sọ bismil markaz, bismil markaz. So ẹ jẹ́ àmọ̀ tó bá jẹ́ pé mọ̀ríkàsí bá ní ẹnu mọ̀ríkàsí nísìnyí fi ń sọ̀rọ̀, ká fi mọ bá ṣe dasọ rẹ̀. Mo fẹ́ gbé fáwọn ọmọ kéèké tẹ́lẹ̀, àmọ́ ìní gbé fáwọn ọmọ kéèké, èmi fún ara mi níwàá jáde sí. So ó ń sọ fún táwọn bàbá tó bí ọlọ́mọ, gbé bàbá rẹ̀ jáde, gbé bàbá rẹ̀ jáde. Ó túwọ̀ fún mi pé bàbá last born khalifa yìí, òun ò ní sẹ́gbẹ́ bàbá rẹ̀. Last born khalifa, bàbá wa tó wà mẹ́yìí, òun ò ní sẹ́gbẹ́ bàbá rẹ̀. Wọ́n sọ fún wa ká gbé khalifa wa jáde. So bọ̀tí gbogbo ẹ̀yin mọ̀rìkàsí, ẹ̀yin àdàbí àtẹ̀ ń bínú bóyá nítorí pé ẹja kakọ́ ẹja mọ̀mọ́ kífù rẹ̀ ẹ̀yin mọ̀rìkàsí yìí. Tó bá jẹ́ pé gbogbo tí ń sọ yìí ń sọ bísímìkùn pẹ̀lú ọkọ yín, àárọ̀ yín kẹjá mọ tó bá jẹ́ ń parẹ́. Tó bá ti jẹ́ pé mọ̀rìkàsí ni, àbí tó àbá rẹ̀ nìkan kan sọ̀rọ̀ lórí ẹ̀, á jẹ́ pé mọ̀rìkàsí nìyẹn. Ṣùgbọ́n tó bá ṣe mọ̀rìkàsí, ẹja mọ̀ pé kì í ṣe mọ̀rìkàsí, káfí mọ bá ṣe dá sọ rẹ̀. So nkálukú ló ní size. Kí ló mọ̀? Ayé gbára dandan ló ń dá sọ̀rọ̀ ẹ̀sìn. Ó wá bẹ̀rẹ̀ wá kí ni ń tọ́ mọ̀? Wọ́n ń sọ̀rọ̀ social media, ó wá níṣẹ́ kankan. Gbogbo ẹgbẹ́ rẹ̀ ń lọ lóko, wọ́n ń lóko, wọ́n ń lodò, wọ́n ń lọ léèwé, tí ń lọ léèwé, ń lọ léèwé sí, èyí tí ń lọ léèwé, wàá jòkó láàrin ṣọ́ọ̀bù kan, ó tan kámẹ́rà síwájú, ó máa dìfẹ́ mọ́ àwọn àgbàlagbà. So eyín tí wọ́n ní ajá fi ń bọ́ ọmọ rẹ̀ ṣeré, ó lè fi bú jẹ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tiẹ̀ ní àbọ̀ wá bá ní.
So n tí ó jà mọ́ bí tá a sí ọmọ òun ni pé káwọn bàbá wa tí wọ́n jẹ́ alimarikasi yìí, gbogbo eléyìí tí ń ṣe yìí ń ṣe ẹ́ lillahi wal rasul wal ajli haza din alhanif wal ajli baldati alhabiba baldati Sheikh Alim rahimahullahu ta'ala. Yìí ṣe nítorí àwọn nǹkan tí mo dákọ̀ yìí ni. So ọmọ náà ẹja mọ, tó bá jẹ́ ara markasi ni ẹja mọ̀, tí ì bá sọ ara markasi ẹja mọ̀. Àfa rẹ̀, àfa rẹ̀ kí wọ́n gbé jáde, àfa tó kéwú lọ́dọ̀ rẹ̀ àwa tó àti àfa rẹ̀ tó bá lọ jẹ́ pé markasi ni, tó bá lọ fara kan Sheikh Adam tí sì ń bu tí sì tó lọ fara kan markasi, tá a bá trace ẹ̀ tán, tá a gbé gbogbo àwọn àfa rẹ̀, fọ́tò àfa rẹ̀ tó bá jáde tán, kó farabalẹ̀, fọ́tò àfa rẹ̀ ń bọ̀ wá ta, tí fọ́tò àfa rẹ̀ àti fọ́tò bàbá tó bí lọ́mọ, táwọn fọ́tò òun bá wá jáde síta tán, tá bá wá lọ rí pé àfa rẹ̀ bá lọ jẹ́ Sheikh Adam tí sì ń bú Alhaji Àgbà, tá a sì fẹ́ kó gun ó sinmi, tá a fẹ́ kí wàhálà ọ̀sẹ̀ láàrin Markazi àtàdàbíyà mọ́, kí lẹ fẹ́ ká sí? So for this, àwa mọ tí ń wá pé tí ó jẹ ní wá ọkọ tẹ̀ lọ́kàn lọ́mọ ń gbà ya, ó tún tẹ̀lé Abba Saidi, kò tún sí lọ́dọ̀ Abba Saidi mọ́, ó tún ti àmọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, àwọn khalifa wo ìsẹni tí ọmọ fi wájẹ àrífín yẹn pọ̀ gan. So ẹjọ́ lórí eléyìí òní àfa Jákúmọ̀lù, àwa náà tọrọ apology, ogun àwọn tán là àtọrọ apology, ọ̀rọ̀ ẹ̀ bá àtúnwá ń tún mi tọrọ báyìí. Èyí tí a wí tọ́ yẹ pé tá àmàdínà hù àti tó yẹ pé àṣẹ tá àmàdà. So hamalana ilayhi hubbu difai an shaykhina wa an madrasatina al-ariqa madrasati zumrati al-adabiyyati al-kamaliyya. So ẹ má bínú, mo ti wí dáadáa láì mọ ìgbà, a tún tọrọ àpọlọjọ, Ọlọ́run kó foríjì gbogbo wa. Àfájà kan ló wá ní àwọn o, torí pé wọ́n bá ju òkúta náà jù, táwọn bá ju ògúlùntú kọ́ máa di pé kinní kan. So mo wí lẹ́ẹ̀kan náà, nítorí tó wí nísìnyí, àfájà kan kò sí nǹkan kan tó lè wí, ẹ jẹ́ á gbà láàfíà láàyè dé, kò sí nǹkan kan tó lè wí tó lè tayọ pé o ti pa àwọn àfáà wa ń kèfèrí. Wallahi kò sí nǹkan míì tó lè tó léyìn ẹ tó pè wọ́n lọ́lọ́run ni, a kàn máa yọ̀ ni, a máa jó ni pé tó ti pa àfáà wa lọ́lọ́run o. So àmọ́ tó ń ti bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣe sùúrù. Àtàfà Jákúmọ̀lù náà àtàwọn tí wọ́n tún rí bẹ́ẹ̀ nínú àwọn masa yukọlu lahum, àwọn tí wọ́n sà jẹ́ speakers of Markazi, Ọlọ́run ọba àlekè ọlá bimannihi wa fadlihi wa karamihi wa ihsanihi, àti gbogbo wa àti gbogbo yín náà àti Islam lápapọ̀ tilẹ̀ Yorùbá ti lọrin, Ọlọ́run ó sì wá lọ́kàn náà. La hawla wala quwwata illa billah. Hadha wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.